Mo wá láyọ̀ láti sọ fún yín pé mo mẹ́nìkan délé ní o, tí gbogbo stúdíò yóò mì jìgìjìgì, tí alárè ó jó àgbá, tí nǹkan ó gbé nǹkan hánu. Ẹni tá a lè pé bá a bá rẹ́ni tó bá ní òun gbóná tó ní Bàrí line, tó bá lòun gbóná tó ní line Barrister, èmi Kọ́lá Olóòtú máa gbé ₦1 million kalẹ̀. Á gbé 1 million lẹ̀ báyìí, kó ń tọ̀ wọ́n mọ̀ fi kọ́ bọ̀ ọ́ lẹ̀, kọ́ mọ̀ ọ́ bọ̀ kí wọ́n jọ kojú. Tó bá ti bí tiẹ̀, tó bá win ní ẹ̀, gbangba rédíò la ti ń sọ yìí o, òun tọ̀ ń kọ́ mọ̀ kó 1 million lọ. Mo challenge gbogbo ẹni tí ń kọrin Barrister láyé, ìlú èbó ní, Amẹ́ríkà ní, London ní, Ṣakí ní, Kwara ní. Mo challenge anybody tí ń kọrin Barrister, tó bá rí Barrister mú jẹ ní í lọ, màá fún ní 1 million. Ẹ káàbọ̀ sórí ètò yìí, orin ni ẹ fi wọlé o.
Assalamu alaikum warahmatulahi. Assalamu alaikum warahmatulahi. Mo kọ́ nílé, mo kálejò, mo kọ́ mọ́dé, mo kọ́ ọkùnrin, mo kọ́bìnrin, mo kí gbogbo sànmọ́rítẹ̀wé tágbà.
Kí ló kọ ẹ tí mò ń bá sọ̀rọ̀ yìí? Orin rẹ̀ ẹ tiẹ̀ wọnú Barrister kan káwọn èèyàn ó lè mọ̀ pé n tí mò ń wí ọ̀dà ń lójú.
Wọ́n bá ń kọrin bọ́rin náà ò dùn. Ṣebí tọ̀hún fetí yàrá ẹ̀ gbọ́. Gbẹ̀yàn bá ń pèdè tẹ́dẹ̀ náà ò dá lójú. Ṣebí tọ̀hún fetí yàrá ẹ̀ gbọ́. Ohun ajá kọ́là ń tà, kì í ṣòwe tọmọ onígàrí lè pa o. Kì í ṣòwe tọmọ onígàrí lè pa. Kì í ṣòwe tọmọ onígàrí lè pa.
Orin Barrister wo lẹ kọ́kọ́ gbọ́ rí láyé pé ẹ dàgbà, ẹ gbọ́njú? Orin Barrister wo lẹ kọ́kọ́ gbọ́ rí?
Orin Bàmí Àyìndé Síkírù tí mo gbọ́ láti kékeré mi tí mo fi dàgbà. Ńgbà tí mo wà lórí lówó léjì igbó, orin tí bàbá mi máa ń play fún mi, Àyìndé rin. Alórí lówó léjìgbò, orí lówó sáyé mi, bí arájì mi ọkọ̀ sílífà, bí arájì mi ọkọ̀ sílífà owó.
Ọmọ Èjìgbò ni? Ọmọ ìlú wo ni?
Apá kan Ìlá, apá kan Ìbàdàn.
Apá kan Ìlá, apá kan Ọ̀fà, apá kan Ìbàdàn, ẹ ṣáà ń já mọ́ra wọn. Èé ṣe táwọn èèyàn sọ pé ẹ mú Barrister pé kò sírú ẹ̀? Àwọn nǹkan wo, àwọn challenges wo lẹ rí tí ẹ fi dára yín lójú nípa pé ókè o, ẹ̀yin Bàrí yìí, ẹ mú un lọ́kùnkúndùn? Lẹ́yìn ikú Barrister, àgbókìkí yín, àwọn tá a gbọ́, àwọn ni mo ti dákọ̀ ọ̀hún, àwọn bíi Besco, àwọn bíi Lọ́ládé, àwọn bíi Mickey Àdìsá.
Àsìkò ni ó ayé lé, àsìkò ni, àsìkò ni ó ayé lé, àsìkò ni, àsìkò ni gbogbo nǹkan. Bí ọwọ́ agogo lórí o, tó bá yà sọ́dọ̀ ẹ, kò sáré gbámú, kó yá mú lókìyà, kò dúró dé nìkan kan yé. Àsìkò tèmi ò ní fòmí o, ẹ̀bẹ̀ mò ń bà láwùrà o, ẹ̀bẹ̀ mò ń bẹ̀ wá ìdù o, torí pé ní tó lànà tó rọ̀ ń bẹ̀ ní kòtò, ẹni tó lé ní kó tọ́jú ẹni là ń wí, ẹni tí ó lọ́la nẹ́, ẹni tí ó ní tomorrow, bàbá lókè ló lè mọ yẹn, Ọlọ́run ló máa mọ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa Bàrí, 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 wọ́n ní mẹ́ta lórin Barrister, ṣé lóòótọ́ ni?
Ohun bàbá pọ̀ rẹpẹtẹ táàtì ẹ̀ lè lò tán.
Ohun bàbá pọ̀ rẹpẹtẹ tẹ́ ẹ lè lò tán.
Bẹ́ẹ̀.
Mélòó lẹ́yìn rí mú bẹ̀?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí inú gbogbo ohun tí Alhaji Sikiru Ayinde Barrister ń lò, ohun mẹ́ta ni wọ́n lo high tone, wọ́n lò láàrin méjì, wọ́n lò láti bẹ̀rẹ̀. So ohun mẹ́ta yẹn, mo dúpẹ́ fún Ọlọ́run pé ká lo Barrister, mo lè ha, mo lè ṣe bó ṣe wù mí lórí Barrister, mo lè dára bó ṣe wù mí.
Lórí Barrister. Lẹ́yìn ikú Barrister, àwọn bolẹ̀ ti kọ́kọ́ ṣe record rí?
Mi ì tí ì ṣe record, but mo wà ní record lọ́wọ́.
Ǹjẹ́ ẹ ti pàdé Besco rí?
Àti pàdé láì mọ̀ yìí.
Tọ́wọ́ akọrin, tẹ́yìn náà wá akọrin. Ọlọ́ládé ńkọ́?
Àtijọ́ gbájọ pápátá ni.
Ẹ ti rí Mickey Àdìsá náà rí?
Bẹ́ẹ̀ ni sá.
Ah, bá a bá ń sọ̀rọ̀ nípa Barrister, kí ni ìyàtọ̀ àwọn yẹn àti tẹ̀yìn?
Èé ṣe tí wọ́n ń sọ pé ẹ̀yin number one tó ó mórin Barrister jù?
Nǹkan tí mo kọ̀ rí bẹ́ẹ̀ ni pé Alhaji Sikiru Ayinde Barrister, ó máa ń sọ̀rọ̀ kan tí máa ń gbọ́nú orin wọn. A ní oníbàtẹ̀ bọ́ sódò òun wẹ̀. Nígbà tó wẹ̀ tán, ó ní kò sí bùbá, kò sí ṣòkòtò, kò ságbádá, kò sásọ bóra, ó ní tòun sàn ju tó níbò gbé lọ. Ọlọ́run, mo dúpẹ́, máa dúpẹ́ fọlọ́run ọba, máa dúpẹ́ fọlọ́run ọba. Tó bá nídìí ẹ̀ burú, tó bá tún ra mọ́ lẹ́nu kejì ẹ̀, wá dúpẹ́ fọlọ́run ọba. So nǹkan tí mo kọ̀ rí bẹ́ẹ̀ ni pé.
Ọtọ ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ eré fújì báyìí?
Ah, láti kékeré mi ni mo ti wà ní ẹnu fújì tí mo ti máa ń gbọ́ Barrister. So àti kékeré yẹn mo ti máa ń kọrin sá.
Níbo làwọn group yín wà?
Àwọn group tá jọ ń play, àwọn ọmọlẹ́yìn Barrister ńlá jọ ń kóra wa kiri.
Ẹ̀yin lẹ lead group Barrister báyìí?
Bẹ́ẹ̀ ni sá.
Láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ group Barrister, tẹ́ ẹ ti ń kí ni pé ok, tí àwọn èèyàn máa ń sọ tẹ́ ẹ bá wà lórí stage?
Tí bá wà pẹ̀lú àwọn tá a jọ ń kóra wa kiri nígbà tí Alhaji Ìgbà tí Alhaji Sikiru Ayinde Barrister kú gbà yẹn, tí a bẹ̀rẹ̀ eré pẹ̀lú àwọn Alhaji Derojú gbà yẹn.
Kí là kíyèsí àwọn èèyàn?
So èmi pẹ̀lú Lukman at 40 àti Sanmi lájọ kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú pálọ̀ Alhaji. So pẹ̀lú ọdún náà lọ́hùn.
Sanmi yẹn kọ́ ló wà ní Ìkàrẹ́.
Ìkàrẹ́. Bẹ́ẹ̀ ni sà. But ní àsìkò yẹn, wọ́n máa ń fojú wò mí pé mo kéré. So Waslad òun ló mú mi wá, Abe ló mú Sanmi wá. So àwọn ní kí Sanmi máa lead, but àwọn ní kí mi máa gbèrin, but tí n bá ń gbèrin yẹn, ohun leading ló ń jáde. So wọn à fẹ́ gbé máìkì fún mi. Bẹ́ẹ̀ ni sà.
Ohun leading sì ní ó yàtọ̀ fóhun ègbè.
Ó yàtọ̀ fún mi, ah.
Ǹjẹ́ ẹ ti ṣe record rí?
Mi ti ṣe record, but a wà lẹ́nu lọ́wọ́ báyìí.
Ẹ wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Record Barrister wo ni tí ẹ bá jí yín ní ìdájí kùtù hàì tó yẹ pé ah, record yẹn yóò mú yín lára pé tí ẹ bá gbé kalẹ̀ táwọn èèyàn mọ̀ pé Barrister tún ti jíǹde padà, nínú record Barrister tẹ́ like jù?
Gbogbo sọ̀wọ́ lómi tútù nìbàdàn, ẹ kú oríire ọjọ́ ikú oníjànilẹ́yìn ẹ̀ bá mi sàmì àrùn oníjànilẹ́yìn yìí ó ṣe ẹ̀yin náà ẹ ò nílé jóná kú o. Àṣẹ làwùlàwù níná ń jó, àṣẹ làwùlàwù nílé ń jó, iná jó lẹ́kọ̀ọ́ ìjà ìdè o, wà láòlà ló yọ mí. Àṣẹ wà láòlà wàlà kùwátà bílẹ̀ bílẹ̀ ilẹ̀ àṣìm, àṣegbé Ọlọ́run ni Àyìndé, àṣegbé Ọlọ́run ni, wà láòlà wàlà kùwátà bílẹ̀ bílẹ̀ ilẹ̀ àṣìm. Àṣẹ làwùlàwù nílé ń jó, ó di làwùlàwù níná ń jó, iná jó lẹ́kọ̀ọ́ ìjà Àyìndé o, wà láòlà ló yọ mí.
Àwọn èèyàn ń béèrè pé kí ló kọ yín, àwọn tí wọ́n wà lórí Facebook, pé kí lorúkọ yín gan.
Bàrí ti jí.
Bàrí ti jí.
Aka Legacy.
Aka Legacy.
Bẹ́ẹ̀ni.
Bàrí ti jí. Ah, ah. Ó kọ tí yín gangan ńkọ́ tí ìyá àti bàbá yín sọ yín?
Latif Ayinde.
Lateef Ayinde alias Bàrí ti jí.
Kó mọ jẹ́yà lẹ́nu fẹ́yìn olólùfẹ́ Àyìndé o, kó mọ jẹ́yà lẹ́nu ṣe ti gbọ́, kó mọ jẹ́yà lẹ́nu fẹ́yìn olólùfẹ́ Àyìndé o. Gbogbo ìgbà lọ́jọ́ ń yọ lẹ́rìí mi lórí aago, gbogbo ìgbà lọ́jọ́ ń yọ lẹ́rìí mi lórí aago. Bẹ́ẹ̀ bá tún rí mi lórí ètò Lágẹ̀lú, ó ṣẹlẹ̀ kẹjọ nìbàdàn, ibẹ̀ la gbé ń ṣeré, 96.7 la wà.
Mo challenge anybody tí ń kọrin Barrister, tó bá rí Barrister mú jẹ ní í lọ, màá fún ní 1 million.